Fáàtì tó support ọtí, ó wà ní Quran. Alukuran kò ní kéèyàn mọ́ mutí o. Ó gbọ́ ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ sọ tí dẹ́sẹ̀ yín, ọtí ẹ̀ sẹ́sẹ̀ kì í sẹ́sẹ̀. Ẹ rí pé Bíbélì kò tako àmupara ní Bíbélì gan tako. Ó wà ní Quran pé kéèyàn mutí, Quran ní kéèyàn mọ́ mutí. Àwọn àdìsí ìwòrè tẹ́ ẹ kó wá, ó kálukú ló mọ tó tọ́, ló mọ tí ó tọ́. Ìwé yín kọ́lísẹ̀ mọ́ sọ tó tọ́ fún wa, kì í ṣèwòdà fún wa. Ẹni tó gbọ́, ẹni tó mọtí dé level tí ó ti pa, ó mọ̀. Èmi á máa mutí, kò ní ìtumọ̀ kankan. Èmi á máa mutí lẹ́yìn ìgbà tí ọmọ Solomon tó bá ń give message, tó bá ń mutí tó láàrin èèyàn burúkú ni. Ẹ ti ṣe tọ̀yàn èèyàn burúkú. Àní kọ́lọ́ sáà mọ́jì yóò tó sì kọ́lọ́ mọ́sẹ̀ yẹn kọ́lọ́ mọ́sẹ̀ yẹn kùnúkù báyìí tó àlùkùrọ̀ máa kà fún yín sìn. Ok, bọ̀tẹ́ àti ká má di tiwa àdìsí sẹ́kọ̀ kìnnì kan, ẹ bá ti kírun, ẹ tó bá ti mọtí, tó bá ti kírun after 40 days nínú rẹ mọ́tò gbànú ẹ̀, tó bá ra fi abẹ́rẹ́ korí ọtí tó bá fi kanu. Irọ́ ni bólẹ́ tí owó kìíní yìí. Ó kálukú mọ́ tó tọ́. Àmì wáì tó lówó mu tọ́tí wà nú ẹ̀, tó kàrà mu díẹ̀ tí wọ́n gbé yòókù lẹ̀. Ọtí ò kì í ṣe ẹ̀ṣẹ̀, kò tiẹ̀ àwọn nǹkan tí ò tiẹ̀ kọ́ lọ́hùn, nǹkan tó lè pẹ́ lára lẹ́ṣẹ̀. Tọ́tí bá pọ̀jù yóò pààyàn lára, bómi bá pọ̀jù yóò pààyàn lára, bóúnjẹ bá pọ̀jù yóò pààyàn lára. Àpọ̀jù nǹkan ni ò dá. Everybody ló mọ gbogbo kíní yẹn náà. Ẹ̀yọ́ ká àmúwèé dání, ẹ máa ṣe kankan òsì láì kọ́ ti kábílà wọ́n ní mọ̀jẹ̀ kọ́lọ̀ ọmọ kábílà mọ́. So ẹ fáàtì tó support ọtí, ó wà ní Quran, Suratu Nisa, Quran chapter 4 verse 43. Ẹ bá mi ka verse yẹn. Quran ló sọ, Quran ni.
Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo.
Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo.
Ẹ má ṣe súnmọ́ ìrun kíkí nígbà tí ọtí bá ń pa yín títí ẹ máa fi mọ ohun tí ẹ̀ ń sọ.
Ó ti dá a báwọn mọ́ lè wà láàrẹ. Ó ní ẹ̀yin tẹ́ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe súnmọ́ ìrun kíkí nígbà tí ọtí bá ń pa yín títí tí ẹ máa fi mọ tí ẹ ń sọ. Ó ti mọ̀ pé ẹ lè mutí, tọ́tí ẹ̀ bá ti pọ̀ jù yóò pa yín. Tẹ́ tọ́tí bá sì ti ń pa yín, ẹ lè máa sọ̀rọ̀ kùsọ̀ lórí ìrun. Even ó tún wà sẹ̀tẹ́bù gan pé tó bá lè mú tó tún pọ̀ gan tó ń pọ̀ yẹn, tó bá lè understand tó ń sọ, tó lè sọ kúsọ. Ó sì gbọ́ ẹ mọ̀ sùn mọ́, kò fẹ́ kẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ kúsọ lórí ìrun. Ó fẹ́ kẹ́ wà, ó fẹ́ kẹ́ concentrate. Ló jẹ́ pé nígbà tí ọtí bá ń pa yín, akótakọtí ni. Verse before this verse kò tẹ̀ sọ̀rọ̀ ọtí rárá, akótakọtí ni. Yóò wùlẹ̀ sọ pé ẹ má ṣe mu ọtí rárá. Ṣé ẹ báyẹn? Kò ní ẹ má ṣe mu ọtí rárá, ó ní ẹ má sùn mọ́ ìrun kíkí tọ́tí bá ń pa yín. Tọ́tí bá ń pààyàn, ìyẹn lè mọ̀ sọ̀sọ́ kúsọ. Tọ́tí bá ń pa yín, ẹ má sùn mọ́. Ó nígbà tó bá tó mọ tẹ́ ń sọ, tẹ́ bá tó tẹ́ tí ọtí bá tó pa yín mọ́, kẹ́ ẹ tó sún mọ́. So ìwọ wa lọ tí ní kọ́ mọ́ mutí afẹ́ni kọ́ mutí, yóò wulẹ̀ sọ pé ẹ má wulẹ̀ mu ọtí rárá ni. Kò ní sọ pé ẹ má sùn mọ́ ìrun kíkí nígbà tí ọtí bá ń pa yín tí tẹ́kì mọ́ tẹ́ ń sọ. So àwọn kíní yìí, wọ́n kàn má di ti wèrè wá bí wàá ti kíní kankan nu 50 days nígbà dábì kanu 100 days. Èmi máa mọ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé ókè sí tí máa fi ẹ wọ́n tẹ̀yìn máa fi abẹ́rẹ́ kanu tẹ̀yìn fi kanu 40 days lọ́rùn fún ní gbàgbà wọn yẹn. Wọ́n ní wọ́n tọ̀ fún yẹn bá mu ní tó tó kíní, bóyá ọdẹ jẹ lọ́rùn fún ní gbàgbà yẹn. Ẹ ké wọ́n sì lè gbúdọ̀ mọ́kì. Tí wọ́n náà fà ládìí tì í, irú ọmọ ti pọ̀ jù. Gbogbo tán kà yìí gan, èyí mọ́tò ti máa rí. How many minutes?